Nítorí lẹ́yìn tí ilẹ̀ Israeli tó ṣe àkọlù sí Syria, ìyẹn ní August 18, Syria ó ti dúró ní ọ̀nà mẹ́ta báyìí. Ẹ jẹ́ ká wá làálẹ̀, ta lẹni tó jẹ̀bi, ta lẹni tó jàre, lẹ́yìn gbogbo atótónu tí mo ti ń ṣe nínú episode oríṣiríṣi èyí tí mò ń gbé wá. Ilẹ̀ Israeli ó sọ pé òun ò ní fi àyè gba nǹkan tó léwu fóun àbí tó kúkúlajà lóhùn fóun gẹ́gẹ́ bí Turkey military base tó bá gbé wá sí ilẹ̀ Syria, ó lóun ò ní gbà. Ilẹ̀ Syria náà dá lóhùn, ó ní wípé kò sí ohun tó jẹ́ bẹ́ẹ̀ nínú ètò àwọn òde níyànjú pé àwọn fẹ́ gbé Turkey military base wá sí ibẹ̀ yẹn níbi tí ilẹ̀ Israeli ṣe àkọlù sí tá à ń pè ní Abu al-Duhur. Ó ní kò, àwọn ò gbé military base wá bẹ́ẹ̀, àwọn kàn fẹ́ tún bẹ̀ ṣe ni. Ilẹ̀ Turkey náà ó wá sọ pé ẹ̀sùn tẹ́ fi kàn wá pa fẹ́ gbé military base wá, irọ́ òun lẹ̀ ń ṣe. Ó ní àkọlù tẹ́ ẹ ṣe ẹ ní ìjiyàn, kò nídìí, ẹ kàn ṣàkọlù nítorí ẹ̀ ń dágbára wò ni. Ilẹ̀ Amẹ́ríkà òun ló wá dúró bíi panápaná tó fẹ́ pa iná èyí tó fẹ́ máa jó láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ó fẹ́ ṣe ọ̀rọ̀ ọ̀nà tí wọ́n máa fi bára wọn sọ̀rọ̀ tí èdè àìyedè tí ò ní wáyé mọ́. Àwọn làwọn mẹ́tẹ̀ẹ̀ta? Àwọn ilẹ̀ Israeli, Turkey àti Syria. Ẹ jẹ́ ká wá sí ibi àwọn òótọ́ òkodoro èyí tó wà ń bẹ̀. Abu al-Duhur airbase yẹn, ilẹ̀ Israeli bàjẹ́ ìyẹn ní August 18. Ṣé wá rí ohun tí wọ́n ṣe sọ pé àwọn fi bàjẹ́, àwọn yin ọfà dolóró sí èyí tí à ń sọ pé military base, Turkish base, kò sí ohun tó fojú hàn yìí pé Turkey base wà ń bẹ̀. Kódà àti Turkey àti Syria ni wọ́n sọ pé irọ́, àwọn ò gbé Turkey play, àwọn ò dẹ̀ ní gbìyànjú, àwọn ò gbà lérò láti gbé Turkish military base wá síbẹ̀. Àmọ́ nísìn a ò rí ohun tó fojú hàn kedere báyìí pé no verified evidence tó sọ pé ilẹ̀ Turkey o, wọ́n gbé ilé ìgbáradì àwọn ọmọ ogun military base wá sí ibẹ̀ yẹn o, wọ́n gbé wá gẹ́gẹ́ bí ohun táwọn méjèèjì sọ, àti Turkey àti Syria. Ẹ̀sùn àti ìròrí lásán òun ni ilẹ̀ Israeli náà fi ṣe àkọlù. Àmọ́ tó dáa lójú ni pé ilẹ̀ Turkey ó ń ṣe àbáṣe pẹ̀lú ilẹ̀ Syria láti fi lè máa ṣe ìgbáradì ìdánilẹ́kọ̀ọ́ fáwọn ọmọ ogun ilẹ̀ Syria, ó sì ń gbowó fún wọn láti tú ìlú wọn tò, ìyẹn dájú. Ẹ jẹ́ ká wò, ṣé diplomacy kí wọ́n bára wọn sọ̀rọ̀ kan parí ẹ̀ ní òun ló ṣẹlẹ̀ ni pé, because ohun tó wà nílẹ̀ yìí ni pé ilẹ̀ Israeli àti Syria ní pé kán sọ̀rọ̀ pọ̀, ó sì lè wáyé lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n ilẹ̀ Syria ó sọ pé àwọn jọ fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú Israeli ni, àwọn ò jagun. Ẹ mọ̀ pé tí ò ní nǹkan ò ní jagun. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa Israeli àti Turkey, nípa àbáṣepọ̀ wọn lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Àbáṣepọ̀ wọn ó ń bàjẹ́ sí i, ìyẹn lórí ọ̀rọ̀ ilẹ̀ Syria. Ìjẹ́ ó ṣeé ṣe kí ilẹ̀ Turkey àti Israeli kí wọ́n jọ jagun? Ilẹ̀ Israeli yìí pé kí wọ́n jọ jagun, mi ò rò bẹ́ẹ̀, ṣùgbọ́n ó léwu lọ́wọ́lọ́wọ́ báyìí kí àṣìṣe má lọ ṣẹlẹ̀, àkọlù má lọ ṣẹlẹ̀, kó má bàa fa direct confrontation wípé wọ́n kojú ra wọn, wọ́n wá jọ ń jà, àbí kí ọ̀rọ̀ tá à ń sọ yìí kó má lọ rúná sókè sí. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ yìí ó tóbi ju ká kàn sọ pé airbase kan lọ, ìyẹn ibi tí wọ́n yìn yẹn. Eléyìí ti ń di nǹkan tó ti ń di struggle. Ẹ̀ báwo mo ṣe ẹ̀ wọ́n ti oníkálukú ti ń gbìyànjú láti mọ̀ pé ibi báyìí mo fẹ́ dìmú, ibi báyìí mo fẹ́ dìmú, ìyẹn lórí ọ̀rọ̀ Assad Syria. Ìgbà tí Assad tó ti lọ láti 2014, láti 2024 làwọn méjèèjì ti ń jà pé jẹ́ ń di bímú, jẹ́ ń di bímú, ẹnìkan fẹ́ gbalẹ̀, ẹnìkan fẹ́ ṣe àtúntò kó lè dáàbò bo ọ̀dọ̀ tiẹ̀. Gẹ́gẹ́ bá ṣe mọ̀, Turkey fẹ́ bá wọn ṣe àtúntò, ilẹ̀ Israeli fẹ́ gba ilẹ̀ wọn ni, òun ò ní nǹkan tó fẹ́ ṣe ń bẹ̀ jù yẹn lọ. Ẹ jẹ́ kí ẹ̀ṣẹ̀ wá ṣàlàyé fún yín ohun tó ní kálukú fẹ́ ìyẹn ní Syria. Ṣe rí ilẹ̀ Israeli, ilẹ̀ Syria tó lẹ̀, ilẹ̀ Syria tó jẹ́ pé wọn ò ṣọ̀kan, ilẹ̀ Syria tí kò ní sí àbáṣe wọn pẹ̀lú Iran, Hezbollah tí kò fẹ́ kán padà, ilẹ̀ Syria tó jẹ́ pé wọn ò ní nǹkan gbòógì tí wọ́n máa ní ṣe pẹ̀lú àwọn ọmọ ogun, pàápàá jùlọ wọn ò fẹ́ kí Turkey, ilẹ̀ Turkey kó lọ ṣe ìdánilẹ́kọ̀ọ́ àbí kó lọ jẹ́ kó bá wọn kọ́ ìlú wọn kí wọ́n ní infrastructure léyìí tó máa dàgbà débi àbí kó ní agbára débi tó máa súnmọ́ àyọ̀dọ̀ ilẹ̀ Israeli. Kí wá ní ilẹ̀ Turkey ń fẹ́? Ilẹ̀ Turkey ń fẹ́ a stable state, ìlú tó dúró déédéé.
Ìlú tó jẹ́ pé ó máa dá dúró, á máa ṣe bí ìlú fúnra ẹ̀. Ihun tó bá wùn la ṣe nínú ìlú ẹ̀, ẹni tó bá wùn la bá ṣe, kóun náà lágbára kó lè jà fún wa. Ó fẹ́ kí àwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn ètò ààbò ilẹ̀ ìyẹn Turkey, ó fẹ́ kí ètò ààbò ilẹ̀ Syria, ó fẹ́ kó dúró déédéé, káwọn náà ní agbára kán lè máa dáàbò bo ara wọn. Kí ni ilẹ̀ Syria ń fẹ́? Òun fẹ́ tún àwọn ọmọ ogun ilẹ̀ Syria, ó fẹ́ tún wọn tò, ó fẹ́ gba agbára, kò fẹ́ kó jẹ́ pé ìlú kan ló máa máa darí òun, fẹ́ dá dúró gẹ́gẹ́ bí ìlú fúnra rẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ogun àti àwọn aráàta tí wọ́n wá jà nílùú wọn tí ó ti parí. Ṣé wá rí i pé ohun tó ní pẹ́ ohun táwọn mẹ́tẹ̀ẹ̀ta ń ṣe, ó ń kọlura wọn, kò ń ṣe kankan náà. Ohun tó ní kálukú ń fẹ́ ní ilẹ̀ Syria, ó kọlura wọn, kò ń ṣe kan. Ohun tó mú àkọlù wá ní August 18, ohun tó mú àkọlù wá láti ilẹ̀ Israeli sí ilẹ̀ Syria, òun lẹ̀ ń wò yẹn. Ṣé wá ní ohun tó ṣẹlẹ̀ yìí kò ń sọ̀rọ̀ wípé ó kàn ṣe àkọlù sí Syria. Ṣé ní ohun tó ṣẹlẹ̀ yìí, ó lè yí padà kó padà di ohun tí ò ní jẹ́ kí àbáṣe ilẹ̀ Syria àti Israeli, àbáṣe wọn lè má dán mọ́rán mọ́. Ó dẹ̀ lè di Israel Turkey strategic place, ibi tí àwọn méjèèjì tó ní kálukú ń pín ilẹ̀ onílẹ̀ mọ́ra wọn lọ́wọ́ pé má débẹ̀ débẹ̀, àbí kán di kó di ìjà ìyẹn ní ilẹ̀ Syria láàrin Turkey àti Israeli. Wọ́n lè bẹ̀rẹ̀ sí ní máa bára wọn jà lọ nílẹ̀ Syria gẹ́gẹ́ bí wọ́n ṣe jà, bí NATO àti Russia ṣe jà tán ní ibẹ̀ ìyẹn ní ọdún 2024, kó tó di wípé wọ́n rí Assad lẹ́kọ̀ọ́ nílùú yẹn. Ìdí nìyẹn tí ilẹ̀ Amẹ́ríkà tó ṣe sá wọlé, tí ò fẹ́ kí ọ̀rọ̀ náà kó di yánpọnyánrin láàrin wọn, kò fẹ́ kó di ọ̀rọ̀ tí ó yẹ pé wọ́n máa fi àwọn ọmọ ogun yanjú ẹ̀, ó fẹ́ kó tètè parí. So gẹ́gẹ́ bí èní tèmi sọ̀rọ̀ yìí sí oníkálukú, wọ́n ti ń deny, èmi kọ́ mo ṣe lé, oníkálukú ń sọ pé rárá, kò rí bẹ́ẹ̀. Àwọn ilẹ̀ Amẹ́ríkà wọ́n ti ń bá wọn sọ̀rọ̀. Ṣe rí ọ̀rọ̀ rògbòdìyàn tó ń lọ sókè, ó ti ń lọlẹ̀ díẹ̀ sí. Ṣẹ́yìn ròyìn pé Amẹ́ríkà ó lè mú gbogbo wàhálà yìí, ó lè mú wá sí òpin? Àbí kílẹ̀ yìí ń rò nípa bí ọ̀rọ̀ àwọn bọ́ ṣe ń lọ ní ilẹ̀ Syria? Àbí ẹ̀ ń wo orogún ilẹ̀ Turkey àti Israeli, ipò ó ṣeé ṣe kó tún gbé kó tún rúná sókè sí ìyẹn nílẹ̀ Syria? Ṣé ìṣe pé yín rò pé ó lè dogun? Kílẹ̀ yín rò lọ́kàn tí náà? Ẹ̀yin náà ẹ bá sọ̀rọ̀ sínú comment, ẹ bá ń share, ẹ like, kẹ follow, kẹ bá mi subscribe ní Facebook àti YouTube. Àwọn episode mi tí mo ní ìyẹn lórí ọ̀rọ̀ Turkey, òun ni mo ní mú wá fún yín yẹn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti béèrè fún ní orí comment pé kí ni mo rí sí.